Lẹ́yìn oríṣiríṣiì awuyewuye tó gba orí ẹ̀rọ ayélujára, èyí tí ó tó fẹ́ẹ́ dá wàhálà míín sílẹ̀ lágboolé fuji, gbajúgbajà olórin fuji ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tí gbogbo ayé mọ̀ sí Saheed Òṣùpá, ọba orin tàbí olùfìmọ̀ àkọ́kọ́ tàbí mátàgbàmọ́lẹ̀ àkọ́kọ́, ó ti padà jáde síta láti tọrọ àforíjì lórí awuyewuye tí wọ́n fẹ́ẹ́ dá sílẹ̀ láàrin wọn àti gbajúgbajà olórin fuji ní Alhaji Abdulwasi Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma, àti ẹni tó jẹ́ bàbá fún gbogbo onífújì lásìkò yìí, Alhaji Abdulrasaq Kọ́láwọlé Àyìnlá Ìlọrí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Kollington Àyìnlá tàbí Kébé ń Kwara, tó sì jẹ́ pé àṣírí ìdí tí Saheed Òṣùpá tó fi tọrọ àforíjì lọ́wọ́ Pasuma àti Kollington ó ti hàn sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Èyí lè a sì mú wá nínú ìròyìn tí a mú wá fún yín yìí. Ẹ rántí pé lọ́sẹ̀ tí ó kọjá yìí, ẹni ariwo ńlá máa sọ lórí ẹ̀rọ ayélujára nígbà tí ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní Saheed Tẹ̀yìnbọ̀, tí ìnagijẹ ń jẹ́ Àáfàá Sunna, tó dédé lọ́ọ́ fi àkásílẹ̀ ohùn Saheed Òṣùpá, ìyẹn ọ̀rọ̀ táwọn àti ẹjọ́ sọ, tó lọ́ọ́ fi sórí ẹ̀rọ ayélujára. Níbẹ̀ sì ni Saheed Òṣùpá ni ló ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ nípa Pasuma, wípé Pasuma ò mórin kọ tóun, àti wípé ó tó dayé àtúwá kí Pasuma tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ òun nídìí orin kíkọ. Kódà ó jẹ́ kó di mọ̀ pé Pasuma ò lè gba olólùfẹ́ òun kankan nítorí pé kò mórin kọ, àti pé olólùfẹ́ òun tó bá kù lẹ́yìn òun lọ sẹ́yìn Pasuma, àjẹ́ pé olólùfẹ́ òun yẹn kì í ṣe nítorí orin ló fi fẹ́ràn òun, ó kàn fẹ́ràn òun nítorí nǹkan míì ni. Ṣùgbọ́n ẹni bá fẹ́ràn òun nítorí orin kò ní fi òun sílẹ̀ lọ sẹ́yìn Pasuma, nítorí Pasuma ò lè kọrin tó òun láéláé. Nínú ọ̀rọ̀ tó lu síta náà ni Saheed Òṣùpá tó ti sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ Pasuma tó ń sọ ó dàbí kéèyàn rí orin olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Àyìndé Àgbájélọlá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Barrister, wípé kéèyàn rí orin ẹ̀ nílẹ̀ kó wá ní orin Kollington ìní òun yóò máa gbọ́, ìní ọ̀rọ̀ òun àti Pasuma lọ̀rọ̀ wọn méjèèjì jẹ́. Ọ̀rọ̀ yìí lọ̀pọ̀ èèyàn máa rí gẹ́gẹ́ bí àbùkù ńlá fún Pasuma àti Kollington Àyìnlá, tí wọ́n sì ní àwọn tó súnmọ́ Kollington sì jẹ́ kó di mímọ̀ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé inú Kollington kò dùn sí ọ̀rọ̀ Saheed Òṣùpá tó lu síta ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé Saheed Òṣùpá ti kọ́kọ́ forin fèsì tó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ náà ti pẹ́, kì í ṣe ọ̀rọ̀ tí ó jẹ́ tuntun, àti pé lásìkò ìgbà tí ìjà ṣì wà láàrin wọn àti Pasuma ni. Ṣùgbọ́n tí Saheed Òṣùpá ti wá padà tọrọ àforíjì lọ́wọ́ Pasuma àti Kollington, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ pé ìdí tí Saheed Òṣùpá tó fi tọrọ àforíjì ó ní bí kò ṣe fẹ́ kí ìjà tàbí awuyewuye kankan kó tún ṣẹlẹ̀ láàrin wọn àti Pasuma tàbí láàrin àwọn olólùfẹ́ wọn mọ́. Bẹ́ẹ̀ la gbọ́ pé nítorí àwọn èèyàn wọn fi tó létí wípé ọ̀rọ̀ tó sọ náà ó dàbí àbùkù fún Kollington tí ogun wọn rí bíi bàbá, tó sì mọ̀ pé tóun bá lọ tọrọ àforíjì nìkan lọ́wọ́ Kollington kò ní dáa kóun má tó dárúkọ ti Pasuma. Nílà gbọ́ pé ó jẹ́ kó ṣe kó bẹ̀bẹ̀ yìí níta gbangba, tá a sì tún gbọ́ pé nítorí pé ó fẹ́ paná gbogbo awuyewuye náà, tí ò fẹ́ kí àwọn olólùfẹ́ àwọn méjèèjì wọn àti Pasuma tó ti ń búra wọn báyìí kí wọ́n fa ìjà náà lọ títí títí débi pé yóò tó kan àwọn náà, ni ló jẹ́ pé ó tètè paná ẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ tó bẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn iná nǹkan sára sí Saheed Òṣùpá wípé eléyìí ti fi hàn pé ọmọlúàbí ni, nítorí pé ọmọlúàbí ni ẹni tí kì í bá ṣe ìgbéraga, tí ó ń tọrọ àforíjì lórí àṣìṣe tí ó bá ṣe.